Ẹ̀yin Leo, fídíò ìràwọ̀ yín lélẹ́yìí. Àwọn ọmọ tán bí ní July 23 dé parí oṣù àti August 1 lọ dé August 22, ẹ̀yin lẹ́ ń lo ìràwọ̀ Leo. Ìràwọ̀ akọni ìràwọ̀ yìí, ó tún jẹ́ ìràwọ̀ iná. Òun ló ṣì kejì nílé iná, ló ṣì karùn-ún fún gbogbo ìràwọ̀, ṣùgbọ́n tó máa ń gbìyànjú láti jẹ́ number one fún gbogbo ìràwọ̀. Planet wọn ní oòrùn, òun ní ọba fún gbogbo planet. Sunday ní ọjọ́ rere àwọn ọmọ yìí. Colour aṣọ tó dáa fún wọn jù ní yellow, gold, orange or white. Pupa ni kò dá rárá, títí kan bàtà, earring fún àwọn obìnrin. Àwọn ìṣesí tí mo fẹ́ kà yìí, èrò mi lè rí gbogbo ẹ̀, èrò mi lè má rí gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bí òòrùn ṣe jẹ́ ọba fún gbogbo planet, tí kìnìún jẹ́ ọba fún gbogbo ẹranko, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ti dá àwọn ọmọ yìí ní ọba, àtọkùnrin àtobìnrin. Wọ́n máa ń fẹ́ ṣe bí ọba, wọ́n máa ń fẹ́ pàṣẹ bí ọba. Kò sí nǹkan tó kan Leo pẹ̀lú ìràwọ̀ tàn àbí kò tàn. Wọ́n máa ń fi tipátipá dé ibi àṣeyọrí wọn tó máa fi make success wọn. A kàn ń pe òòrùn ní planet, star, ìràwọ̀ tó wà láàrin planet system, òun ni òòrùn. Àwọn ìràwọ̀ nìkan ló máa ń dá tàn lókè. Light ìràwọ̀ òun ló máa ń project sára àwọn planet tí àwọn náà máa fi ń tàn lóru. Gẹ́gẹ́ bí ìràwọ̀ kò nídìí ẹnìkan kó tó tàn, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ yìí hàn nídìí ìrànlọ́wọ́ ẹnìkan kó tó ṣe nǹkan wọn. Wọ́n jẹ́ aláàánú ńlá fún gbogbo àwọn tó súnmọ́ wọn. Wọ́n ready láti protect, láti ṣe gbogbo nǹkan fún ìwọ tó fi ara ẹ̀ kéré fún wọn, tó yìn wọ́n lọ́ba. Púpọ̀ nínú àwọn obìnrin wọn, fine girl ni wọ́n, bí Fúlàní tí ò lè jẹ́ ẹ̀kọ́ kan ṣo tán, ṣùgbọ́n ìwà tí ọkùnrin ní làwọn náà ní. Ìwọ tó rí wọn fí tí ò fi wọn sí ipò ọba, wọ́n á gbìyànjú láti tẹ́ ẹ. Gẹ́gẹ́ bí ìràwọ̀ ọba oòrùn tí àwọn planets máa ń yíká, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ yìí like máa lo time wọn sí àárín àwọn èèyàn gidi wọn. Wọ́n máa ń gbádùn ara tí wọ́n bá ti wà láàárín àwọn èèyàn tó ń ṣì ń yìn wọn lọ́ba. Gẹ́gẹ́ bí ọba, wọ́n like máa pàṣẹ jù. Gbogbo nǹkan wọn àṣegbé ni, nítorí ohun tí kìnìún bá ṣe àṣegbé ni. Àti pé wọ́n máa ń fi tipátipá ṣe ìfẹ́ inú wọn tí wọ́n bẹ̀rù ẹnìkan, àgàgà tó bá kan ọ̀rọ̀ àṣeyọrí, nítorí òòrùn ti fún wọn ní ìdánilójú ìkìyà. Wọ́n máa ń ní ìdánilójú ara wọn àti ìgbàgbọ́ ìfọkànsí pé ohun tí àwọn bá mú ṣíṣe ni. Pẹ̀lú bí wọ́n ṣe láwọ́ ṣàánú èèyàn tó, tán bá decide pé mo fẹ́ ní nǹkan 10, tán ti rí 8, wọ́n lè fi tipátipá gba ti àwọn tó ti ní ẹyọ kankan lọ́wọ́ kí tí wọ́n lè pé. Òun ni pé wọ́n fi tipátipá dé ibi àṣeyọrí. Ṣùgbọ́n àbùkù máa ń wá ní ìgbà míì, nítorí gbogbo ìràwọ̀ kọ́ ló máa ń gba kámú nǹkan. Tó bá ti dójú ẹ̀ tó jẹ́ pé nǹkan tí agídí lè ṣe ni, ọ̀rẹ́ wọn Volcano Man Aries kò ní kọ gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ̀mí lè bọ́, nǹkan lè dàrú kí òun rí tiẹ̀ yọ kúrò nínú ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ omi onínú dúdú Scorpion tiwa, òun lè ṣe bíi pé kò ká òun lára, ṣùgbọ́n àtakò olójijì ló máa máa bá ọba Leo tí kò ní mọ ibi tó ti ń wá. Ọba Leo tó ń fi làákàyè ṣe gbogbo nǹkan ẹ̀, ó máa ń sáré fi àwọn èèyàn méjì tá a kà yìí ṣe ọ̀rẹ́ tímọ́tímọ́ kí adé ọba orí ẹ̀ kó máa jábọ́. Tán bá ní èèyàn ya aláìgbọ́ràn, ẹ kọ́kọ́ fi Taurus àti Scorpion kán lọ jà fún ipò kíní, kẹ́ fi Leo tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ náà ni tán bá ní ìwà gbẹ̀sangbẹ̀san, ẹ kọ́kọ́ fi Taurus àti Scorpion síwájú, kẹ́ fi Leo tẹ̀lé wọn. Nítorí tán bá ti ṣẹ̀ wọn, wọ́n máa ń try láti gbẹ̀san lára ẹni yẹn, ṣùgbọ́n tí wọn bá rí ṣe lásìkò yẹn, wọn ò ní padà ṣe mọ́, àgàgà tí ẹni yẹn bá kéré sí wọn. Nítorí ìràwọ̀ iná tó ń lò, ìbínú èèyàn kì í pẹ́ wálẹ̀ lára wọn. Gẹ́gẹ́ bí ọmọ òrùn, wọ́n like máa shine nítorí àwọn máa ń waste owó sínú nǹkan ìmúra. Tán bá ní èèyàn ò ní ṣiṣẹ́ lábẹ́ èèyàn, àwọn Leo jẹ́ number one torí ọba ni wọ́n. Tán bá ṣiṣẹ́ lábẹ́ èèyàn, wọn ò ní ní àṣeyọrí ń bẹ̀. Fídíò kan ṣo tó, a sì máa ṣàlàyé sínú ìmíì. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.